30th anniversary and 24th Annual Convention of Pentecostal Sanctuary Bible Ministries, Erunwon Atan Road, Ijebu-Ode, began on a spiritually uplifting note with soul-lifting praises and choir administration as dignitaries, worshippers, and guests lifted their voices in worship, praising Jehovah while reflecting on the goodness of God and the church's journey over the past 3 decades.
Elédùmarè fún ààbò rẹ lórí wa látọdún kìíní. A ò fojú sunkún, a ò fara ìwẹ̀, ìmọ̀ ọ̀tá lórí wa kò fo. Jésù a dúpẹ́, gbogbo ìjọ Pẹntikọ́sà yìn ọ́ bàbá. Ìlà àmọ́ wa, lákòókò ẹ̀ka yìí wá. Lọ́pẹ́
Shortly after the Bible lesson, which was taken from the book of John 14, verse 1 to 7, and read by the wife of the president of the church, Pastor Dr. Oluwafunmilayo Iyunade, the president of the ministry, Prophet Sunday Iyunade, addressed the congregation, urging believers to wait patiently on God with faith and total dependence on Him. He admonished Christians to remain steadfast despite life trials, noting that challenges are only temporary when trust is placed in God. Prophet Iyunade expressed gratitude to God for sustaining the ministry over the last 30 years.
I am going there to prepare a place for you. Verse 3. And if I go and prepare a place for you, I will come back and take you to be with me, that you also may be where I am. You know the way to the place where I am going. Verse 5. Thomas said to him, "Lord, we don't know where you are going, so how can we know the way?" 6. Jesus answered, "I am the way and the truth and the life. No one comes to the Father except through me." The last verse, which is verse 7. If you really knew me, you will know my Father as well. From now on, you do know me, you do know him and have seen him. May the Lord God bless the reading and the hearing of the doers in the mighty name of Jesus.
Ẹ rí i pé ọ̀rọ̀ náà lágbára.
No, can you see that the matter is so great, so powerful?
Ọ̀rọ̀ yìí mà lágbára púpọ̀.
The situation is so powerful.
Olúwa kó ṣe ọ́ lógo.
May the Lord glorify you,
Àti ìwọ àti ilé rẹ.
including you and your home.
Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ Olúwa wá.
Something come up from the Lord,
Náà ni pé Maranatha.
and is that Maranatha. The Lord cometh.
Ó máa ń bọ̀.
The Lord cometh. Is coming.
Ìyẹn gan ló ká mi lára.
That is what grieved my heart so much.
Mo rí pé ànító àti àníṣẹ́kù ní ti jíjẹ àti mímu wà.
I can see that we have surplus in what to drink and what to eat.
So ẹ má bẹ̀rù.
So do not be afraid.
Jésù kẹ́ wa púpọ̀.
The Lord satisfy us so much.
And I was saying in the First Corinthians chapter 16 verse 22, if any man love not the Lord Jesus Christ, let him be anathema.
Nínú ìwé Kọ́ríńtì kìíní,
Maranatha. Anathema kò di ẹni ègún tó bá kórìíra Jésù.
Whosoever that hate Jesus
Jẹ́ kó di ẹni ègún.
Will become a cursed person.
Torí Jésù ń bọ̀.
Because the Lord Jesus is coming. Is coming back.
That's simple interpretation.
Ìtumọ̀ tá a máa fún nìyí.
And that's the reason you must love God with all your heart, with all your mind,
Ìdí nìyí tó fi gbọ́dọ̀ fẹ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn rẹ, pẹ̀lú gbogbo àyà rẹ, àti ohun gbogbo tó o ní.
everything you have. And that's what he's expecting from me and you.
Ohun tó ń retí lọ́wọ́ èmi àti ẹ̀yin nìyí.
This ministry, I'm enjoying the benefit of enjoying many things in the Lord.
Iṣẹ́ ìránṣẹ́ yìí, a ti gbádùn ọ̀pọ̀lọpọ̀ ohun nínú Olúwa.
Jesus loved us so much,
Jésù fẹ́ wa lọ́pọ̀lọpọ̀.
so kind towards us.
Ó fẹ́ wa dáadáa.
It's a ministry that started from zero,
Ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó bẹ̀rẹ̀ láti òdo, Láìsí ohunkóhun.
emptiness. Though there's money donated for us,
Bó tiẹ̀ jẹ́ pé a kó owó jọ fún wa,
but God rejected the money.
ṣùgbọ́n Ọlọ́run kọ owó náà sílẹ̀.
Because if somebody have 3 million somewhere in 1996, you know the value of naira in 1996.
Béèyàn bá ní mílíọ̀nù 3 Ẹ mọ iye owó ní ìgbà náà, oye tí náírà jẹ́.
And someone can raise 3 million
Kí àwọn gbé mílíọ̀nù 3 dìde fún ìran.
and a two plot of land in the heart of Lagos.
Ohun tí mo kọ́ nìyí.
Is I'm a draftsman.
Mo jẹ́ àwọn tó máa ń ya àwòrán ilé.
Even I didn't learn it outside. I learned it under project of University of Ife.
Mi ò kọ́ níta, mo kọ́ ní yunifásitì.
That's why I learned it.
Ibi tí mo ti kọ́ nìyí.
I don't have opportunity to be a university student.
Mi ò láǹfààní láti lọ ilé ìwé gíga.
But I have the opportunity that they are doing a project replanning of University of Ife.
Mo rí i pé wọ́n ń ṣe ìgbékalẹ̀ wọ́n ṣe máa tún ilé ìwé yunifásitì Ifẹ̀ kọ́.
Sunday wa,
Somebody call on me.
O lè kọ́ kíní yìí ní under project.
You can learn this job under this project.
Three and a half years ló máa fi ṣe kíní yìí.
They are going to spend 3.5 years for this project.
I say, well, mo tẹ̀ tí ń wá nǹkan tí màá ṣe, ó yá.
And I agree that I am looking for what to do. That is why I learn it.
Òun ni design mi ṣe máa ń yàtọ̀ sí táwọn.
That is why my own design is quite different from others.
I been conversant working with the pastor for long.
Mo ti bá àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣiṣẹ́ tó sì yé mi fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn.
Close with the pastor since 1970, either 75.
Mo ti súnmọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run láti 1975.
Yeah, I always work with ministers of God.
Mo máa ń bá àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣiṣẹ́.
I give glory to God.
Mo fi ògo fórúkọ Olúwa.
God asked me to leave what I'm doing on that road
Ọlọ́run ní kí n fi gbogbo ohun tí mò ń ṣe yìí sílẹ̀.
and return to Ijebu.
Kí n ju gbogbo rẹ̀ lẹ̀ àti ilẹ̀ Kí n padà sí ìlú Ìjẹ̀bú, ìran tó rí.
That vision you saw. Yes, you have not finished the work there.
O ò tí ì parí iṣẹ́ níbẹ̀.
Go back there.
Padà sí ilẹ̀ Ìjẹ̀bú.
And that's the reason you find me back.
Ìdí nìyí tí mo fi padà wá sí ilẹ̀ Ìjẹ̀bú.
This church started in 1996.
Ìjọ yìí bẹ̀rẹ̀ ní ọdún 1996, oṣù kẹta, ọjọ́ 11 oṣù kẹta.
March We give glory to God.
A fi ògo fórúkọ Olúwa.
Ah, mo pe mo ebe yìí ni mo rí yìí sí.
I've seen a lot of people. As I've seen a lot of people, I give glory to God.
A ó bẹ̀rẹ̀ ìsìn ọjọ́ ìsinmi
We will begin the Sunday service today on empty seat.
sórí àga lásán. A ó sì a bá ṣe tán, èmi náà ló máa gbọ́ rẹ.
When we finish, I collect the offering myself.
Màá lè wàásù fún àwọn bẹ́ǹṣì.
And I will preach to the bench.
Torí ìran tí mo rí, kò rí èèyàn.
Because of the vision
Ṣùgbọ́n mi ò rí èèyàn níbí sí.
I didn't see people around me.
Ṣùgbọ́n náà sọ pé má worry ìjà.
Physically, I didn't see people, but God said, "Don't worry."
Sábà ṣe sí lónìí oní tó ṣe sí.
We're going to have the service. Say, have the service.
Àga òfìfo ni mo máa ń ṣe sí.
I will preach onto the empty seats.
Ẹnìkan náà ló bá yín sọ̀rọ̀ yìí sí.
The same person is the one talking to you right now.
Dúró de Olúwa, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn.
Wait unto the Lord. That is what I want to tell you.
Ohun tó bá sọ fún ẹ.
Whatever he tells you.
Mo ṣe tán lọ́jọ́ kan, ó ní ò tí ì ṣèfilọ̀ náà.
I finish one day. The only thing said you have not made the announcement. Jẹ́ ògbó.
Ohun yòówù kó máa là kọjá sí i cannot determine what God is having in stock for you.
Whatever you are passing through cannot determine what God has in store.
I'm seeing God doing something special in
Mo rí pé Ọlọ́run ṣe ohun tó yàtọ̀ nínú ayé rẹ.
Have you been struggle and struggle? Somebody said, "We toil all night, we got nothing."
Ẹnìkan wípé gbogbo òru la fi ṣiṣẹ́, a ò rí ohunkóhun mú.
Today, begin to catch multitude.
Lónìí, bẹ̀rẹ̀ sí ní kó Fún wọn sílẹ̀.
So máa wo tiẹ̀ má dá Sátánì lọ.
Just be looking, don't mind.
Igbó lọ wà ṣé kí ni o?
Where you are heading to, you surely get there.
So when he asked us to start this church,
Ìgbà tó ní ká bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, And I came back to Ijebuland
wọ́n padà wá. March, wàá lè bẹ̀rẹ̀.
And we begin.
So ẹ̀pẹ́ ní ọwọ́ Ọlọ́run.
Thank you, Almighty God.
Wọ́n máa sọ ìtàn ní kí n máa sọ sórí yìí fáwọn èèyàn kó wọ́n máa fi ṣe ìyanu.
I should be telling the people the story. We use it to perform wonders.
Do you know owó yẹn tó kù lápò mi lówó ọkọ̀ tó gbé mi ní Ìjẹ̀bú Òde?
The only amount left with me is the transport fare that bring me back to Ijebu Ode.
Ilẹ̀ ìsanwó mi mọ̀.
No other money.
Bọ̀ lọ́nà ló ní gba ilé ẹni báyìí lọ.
But on the way, he said, "Go to so so person's house."
Mo lè wọlé síbẹ̀.
And I entered there.
Arákùnrin náà pé ìyàwó ẹ̀ wá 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 àlá tí mo lá kílẹ̀ tó mọ́.
The man called the wife. "What about the dream I had before the day break?"
Ó ti ṣàlàyé àlá náà fún ìyàwó rẹ̀.
She has narrated the
Pé mo wá òkú mi lọ sọ́dọ̀ ìyá ìyàwó.
He took me to the mother.
Bàtà lọ́dọ̀ ìyá ìyàwó ẹ̀ náà ni mo lá àlá kí ilẹ̀ tó mọ́.
When I get to the mother, she said she had a dream
Ọkọ ọmọ mi mú ẹ wá.
that my in-law is bringing you to me.
Mo sì ní kẹ́ ẹ máa lọ sójú ẹ̀.
And asked you to him to open more doors for us.
Ọlọ́run á lè lò ẹ sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹ wọ́n èlò gbogbo èlò.
A useful instrument, valuable instrument.
Lẹ́yìn òní yìí, ilẹ̀kùn ṣí fún ọ.
After today, doors are open.
Delivering the sermon on the theme Maranatha, Pastor Shadare Olugbenga said the coming of the Lord is at hand and charged Christians to remain vigilant and holy, stressing that without holiness, no one can please God. He reminded believers that no opposition nor circumstances can frustrate the divine purpose of God.
The Bible said, if any man love not the Lord Jesus Christ, let him be anathema maranatha.
Bí ẹnikẹ́ni kò bá fẹ́ Jésù Kristi Olúwa, ẹ jẹ́ kí ó di anathema maranatha.
Maranatha is not just a word, thank you.
Maranatha kì í ṣe ọ̀rọ̀ tá a kàn sọ.
It's a cry,
Ó jẹ́ ohun ìkélòrara.
A consciousness, A call to alignment.
Ìgbé ayé téèyàn bójú tó. Ìpè láti sún síbi tó yẹ kó.
It means the Lord is coming.
Ó túmọ̀ sí pé Ọlọ́run padà bọ̀.
As we gather for this Thanksgiving service,
Bá a ṣe wà níbí fún ètò ìdúpẹ́ yìí.
After a glorious convention,
Lẹ́yìn tá a bá ti parí àjọ̀dún yìí.
we are not just celebrating what God has done.
Kì í ṣe bí a kàn máa máa jẹ́rìí nípa ohun tí Ọlọ́run ti ṣe.
We are aligning our hearts
Ọkàn wa à ń sún pẹ́kípẹ́kí
with what is about to happen.
pẹ̀lú ohun tó máa ṣẹlẹ̀.
Maranatha!
The Lord cometh.
Thanksgiving is powerful,
Ó dáa kí ènìyàn dúpẹ́.
but thanksgiving with eternal consciousness is transformational.
Ṣùgbọ́n tí ènìyàn bá dúpẹ́ tó ní ìfisùn pé ayérayé ó pọ̀, ìyẹn ló dára jù.
We are thanking God today for the exploit that God has given Pentecostal Sanctuary Bible Ministry.
À ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. Fún iṣẹ́ Ọlọ́run ti fi ìjọ tó ti fún iṣẹ́ ìránṣẹ́ yìí.
Hearing all the challenges that this ministry has gone through,
Tí ènìyàn bá wo gbogbo ìdojúkọ tí ìjọ iṣẹ́ ìránṣẹ́ yóò ti là kọjá.
You will know that we owe God thanksgiving.
A rí i pé ó tún ká yíra lọ́tún ká yíra A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbádàpọ̀ láti òkè.
We are thanking God today for divine encounters. Throughout this convention, God has visited everyone.
Ní láti pẹ̀tà ti bẹ̀rẹ̀ àjọ. Ọlọ́run ti bẹ olúkúlùkù wa wò.
Chains were broken.
Àwọn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àgádágodo gbogbo.
If you believe your
The program also featured the unveiling of a new bus for evangelism, choreography presentation, cutting of the anniversary cake, as well as the ordination and induction of new pastors, deacons, and deaconesses.
Will not have accident.
Amen.
Will not kill.
Amen.
No shedding of blood.
Amen.
You will be an instrument to all the ministry.
Amen.
As you go from strength to strength, from grace to grace, there will be an impartation of the gospel.
Amen.
I declare you are coming to us more than you become knowing you. Pray for all ministry also behind us. Desire good things that you attend to.
Amen.
I pray once again, you will be an instrument unto all. The devil will never follow you.
Amen.
He mark you away from the of darkness. No accident, no disaster, no evil. Lord, we ask for one gift. The Son, and the Holy Spirit.
Mi ò látẹ̀wọ́ ẹ̀ fún àwọn ọmọdé yìí. I can't see your clapping. Let us put down together for them. Appreciate them. Bẹ́ẹ̀ni ẹ ti ní ìṣó. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ wájú. All right. Ẹ pàtẹ́wọ́ ńlá.
Of PS Pentecostal Sanctuary Bible Ministry. We are here to praise the Lord in Igbo language. Eze ndị Nze, Ebube Dike, Ekwueme, Ebube Dike, Ọjaja, Chioma, Chukwuebuka, Oke Mmụọ, Okechi, Agbadagburu, Agụna-Echemba, Jizọs Igwe!
Holy Spirit. And to Pentecostal Sanctuary Bible Ministries to keep the ordinances and abide with the rules and regulations of the ministries, praying and teaching the undiluted word of God. Oath of the office of Assistant Pastor. Brethren, it pleases the Lord and the Church Council today to call you into the office of the Assistant Pastor of Pentecostal Sanctuary Bible Ministries, which is a holy call that will be his ministers on earth. You all accept this call today in the presence of our Lord and witnesses. It will be
Better for you to take the oath that relates to the offices wholeheartedly in the presence of the ministries accordingly.
Do exploit for the Lord. In the name of the Father, the Son, and the Holy Spirit. Step into that office to do exploit, to do greater than the Lord. Perform excellence. In the name of the Father and the Holy Spirit. Wájú Olúwa.
Present them before God.
Ní kó ràn wọ́n lọ́wọ́.
That the Lord should help them.
Ní kó bá wọn ṣiṣẹ́.
The Lord should assist them.
Ní kó fi agbára fún Ní kó kún wọn.
The Lord should renew their power And empower them.
Ní kó wọ́n tayọ.
Let them be outstanding.
Some of the newly ordained ministers expressed gratitude to God and the church for the call to serve.
In the vineyard of Almighty God. But what church is expected of me to do, as I've ordained today, is to do more, to do more exploits for God, to work for God.
For aside from being a member of the church, I think generally for the body of Christ, it is expected that even as a basic Christian, you represent Christ in character, in deeds, even in your social relationship around you, in your environment, and in your neighborhood. Because I think the reason for the death of Christ is to make sure that every human being live in the simplest of way around people around us.
Worshippers shared their views on the convention's theme, describing it as a timely message of readiness, holiness, and hope.
The theme of the program is trying to remind we as believers to prepare ourselves fully for the second coming of our Lord Jesus Christ. Jesus Christ has laid his life down for us for the remission of our sin. And at this time around, we are being reminded to prepare ourselves as Christians, as Christ followers, for the second coming of our Lord Jesus Christ.
Ayọ̀ mi kún fún iṣẹ́ tá à ń ṣe lónìí torí ó ti pẹ́ tèmi náà ti darapọ̀ mọ́ ìjọ yìí. Sọ nípa ẹni wípé Ọlọ́run ràn wá lọ́wọ́, ó tì wá lẹ́yìn, ó dẹ̀ ń gba ẹnu ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ ààyè sí ayé wa.
Program is powerful. Since last Sunday that they started this program, we have been partaker of the program and it has been blessing. It has been from glory to glory. The Ministers and Workers Conference was loaded and powerful. I was a witness to that, and all the program. In fact, today the Lord moved in an exceptionary way.
At times there will be acceptance of a vision. There might be rejection. But when we talk about Christian nature in a community that is not accepting Christ, definitely you have challenges of persecution. We have series of persecution when we started 1996. At another stage, there was another roar of battle from the community, from the Oba, from various sets of people, including Christians like ourselves. But at the end of the day, God prevailed over every situations, and we come up to have it, and the church was situated. We have been enjoying the grace, we've been enjoying the guidance of God, and we've been enjoying the loving kindness of God.
Without gospel reaching every nook and corner, remote city, villages, the Christ cannot come. That's the only thing remain. Every other prophecy has come to pass. Every prophecy has come to pass. What are the prophecy? That there are going to be war, is there will be fake prophet, is going to be a shaking everywhere. You see the economy are melting down, trouble everywhere. You see war from nation, Ukraine, Russia, Israel, America, Iran, and all the terrorist centers. They are facing trouble the whole world. And that's what Jesus said. And that's what's happening now.
The battle all over the world. And I want to say to you that the signs of Jesus, only one remain, taking the gospel to all nook and corners of the world. And that's why Jesus has been delayed. And he told me why he picked this topic. He told me that I'm closer to the door post of the world. So go and announce it, because Christ says it's closer to the door post of the whole global world.
Indeed, the 30th and 24th Annual Convention of Pentecostal Sanctuary Bible Ministries was a moment of spiritual renewal, reinforcing the message of faith, patience, and total trust in God.
Ìdájọ́ kù sí ẹ̀jẹ̀, jíjẹ́ Olúwa sún wáyé, ìkórè alẹ́ ti dé tán o, omi lójú bẹ̀rẹ̀. Ẹ̀fà kò ní lè kóró mọ́, iṣẹ́